Ta ló gbọ́dọ̀ náà? Kò sí anybody tó lọ́gbọ́n tọ́nà. Tí wọ́n bá bùgá ẹ̀ ò yá gbà fọ́lọ́. Àwọn tí wọ́n bùgá mi wọ́n ti sá pamọ́. Àwọn ti sá pamọ́ mi kọ́. Ọlọ́run mà ní ó. Èmi kọ́. Ọlọ́run mà ní ó. Àwa kọ́. Ọlọ́run mà ní ó. Ó ó ó èmi kọ́. Ọlọ́run mà ní ó. Ọmọ no be me, ṣebí na God. Carry me from down straight to the top. 2020 was you talk, four four down, but no give up. Mo fún wọn lọ́mọ pẹ́ mo rẹ̀ jẹ́ lọ. Go naked in my room must be too God. Baba God, I no sabi all. So guide me as I dey move on. Ta ló gbọ́dọ̀ lọ? Kò sí anybody tó lọ́gbọ́n tọ́lọ̀. Tí wọ́n bá bùgá ẹ̀ ò yá gbà fọ́lọ́. Àwọn tí wọ́n bùgá mi wọ́n ti sá pamọ́. Wọ́n ti sá pamọ́ mi kọ́. Ọlọ́run mà ní ó. Èmi kọ́. Ọlọ́run mà ní ó.